Aláròye máa wí o.
Àwọn afẹ̀míṣòfò ṣọṣẹ́ ní Kánò, wọ́n pa sójà kan. Àwọn afẹ̀míṣòfò tún ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Kánò lálẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 1 sí ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 7 oṣù kínní ọdún 2026, ìyẹn lásìkò táwọn èèyàn ń ṣàjọyọ̀ ọdún tuntun lọ́wọ́. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ìkọlù tuntun yìí wáyé lágbègbè kan tí wọ́n ń pè ní Faruruwa, èyí tó wà níjọba ìbílẹ̀ Shanono ní ìpínlẹ̀ Kánò. Fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí ni wọ́n fi ṣọṣẹ́ láì rẹ́ni kò wọ́n lójú, tí wọ́n sì ṣekú pa sójà àti aráàlú kan láàrin àsìkò náà. Àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣojú wọn jẹ́ ká rí gbọ́ wípé àìníye màálùú àtàwọn nǹkan ọ̀sìn míì tó jẹ́ orísun ọrọ̀ ajé àwọn èèyàn àgbègbè ọ̀hún làwọn agbébọn náà jí kó lọ. Ọjọ́ 10 oṣù kọkànlá ọdún tó kọjá làwọn agbébọn kan ti kọ́kọ́ lọ́ọ́ ya bò wọ́n lágbègbè Faruruwa yìí kan náà, níbi tí wọ́n jí àwọn abilékọ márùn-ún gbé lọ. Wọ́n ní ní nǹkan bíi aago 11 alẹ́ làwọn jàǹdùkú ọ̀hún bá wọn lálejò lábúlé kan tí wọ́n ń pè ní Yankwada, tí wọ́n sì ń yìnbọn sókè kíkankíkan. Bẹ́ẹ̀ ni wọ́n tún fọ́ ilé mọ́ àwọn kan lórí níbẹ̀. Àsìkò yìí lọ́wọ́ wọn tẹ ìyàwó ilé, tí wọ́n sì kó gbogbo wọn wọnú igbó lọ. Aláròye gbọ́ wípé mẹ́ta nínú àwọn ìyá ọlọ́mọ tí wọ́n jí gbé ọ̀hún jàjàbọ́ lọ́wọ́ wọn, tí wọ́n sì ti padà wálé, nígbà táwọn méjì yòókù ṣì wà nínú ìgbèkùn àwọn ajínigbé náà di bá a ṣe ń sọ yìí. Olùṣeyẹ Iyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.